Ó ti fìgbà kan rí jẹ́ ọlọ́pàá tó lágbára jù ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, IG, Inspector General of Police. Ẹni tí mò ń sọ yìí, òun ló ń léwájú ta la fẹ́ kóbọn fún, iléeṣẹ́ ọlọ́pàá wo ló nílò ìbọn, ta la fẹ́ fún láṣọ ọlọ́pàá. Òun kan tó ti wá fìgbà kan rí jẹ́ alágbára ńlá táwọn èèyàn rí gẹ́gẹ́ bí olùdáàbòbò àwọn. Lọ́dọ̀ àwọn kan, wọ́n rí gẹ́gẹ́ bí akíkanjú, wọ́n rí gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé nǹkan tó bá sọ ló máa ṣe. Gbogbo ìlérí ńláńlá tó ṣe láti mú kí àyípadà ọ̀tun kó bá iléeṣẹ́ ọlọ́pàá lápá ọ̀dọ̀ títí wọn, wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe rí. Lọ́dọ̀ àwọn míì, wọ́n ní nìkíni, òun gan-an ló ń pè ní bàbá àṣàlẹ̀ fáwọn tó ń ṣe màdàrú. Wọ́n lóun ní bàbá àṣàlẹ̀ àwọn ọlọ́pàá oníjẹgúdújẹrá. Wọ́n lóun gan-an ní bàbá àṣàlẹ̀ fún gbogbo ẹni tó bá ti ń wọ yúnífọ́ọ̀mù iléeṣẹ́ ọlọ́pàá tó dẹ̀ ń gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ á fojú apá bí wò ó. Ọmọkùnrin tí wọ́n bí tí wọ́n tọ́ níletò kékeré kan nípínlẹ̀ Ọ̀ṣun tó wáá di kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ń gòkè, ó ń gòkè lọ títí tó fi wáá di ẹni tí wọ́n yàn sípò IG, Inspector General of Police, ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi àmì ẹ̀yẹ ìdálọ́lá òun ló fún wọn, bu ọlá fún un débi pé àwọn èèyàn á máa fi yangàn pé wọ́n lágbájá ṣèbọmọ ìletò ní lọ́sùn, òun mà ló ti dẹni tí gbogbo èèyàn ń wárí fún yìí. Kódà wọ́n tún gbé iṣẹ́ ìrónilágbára lẹ́ka ètò ààbò, wọ́n gbé e fún un. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́, wọ́n fà á túúrútú pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ ni o. Wọ́n ló jí owó túùlùtúùlù bílíọ̀nù bílíọ̀nù gbé. Ìtàn ìgbésí ayé Tàfá Balógun kì í ṣe ìtàn ayé ẹnìkan o, àbọ́kùnrin kan ṣá. Ìtàn ìgbésí ayé Tàfá Balógun ló ń sàmì sí bí agbára bó ṣe lè sọ ní dìdàkudà. Ìtàn ìgbésí ayé Tàfá Balógun ló ń sàmì sí béèyàn ṣe lè lágbára tó tún máa jẹ́ kí ojú kòkòrò àti wá jẹgúdújẹrá kó ṣàkóbá fọ́rọ̀ ajé òun. Ìtàn yìí tún wá ń sàmì sí ààlà tó wà láàárín ẹni tá a ní kó dáàbò bo ni àtẹni tó ń kówó ẹni ná láì bìkítà ètò ààbò bó bá máa mẹ́hẹ̀ àbí kò ní mẹ́hẹ̀. Ó gòkè ní kíákíá gẹ́gẹ́ bí ìràwọ̀ tó ń tàn. Ó já pù sílẹ̀ gẹ́gẹ́ bí òjìjí tẹnikẹ́ni ò tiẹ̀ fojú rí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àlọ́ lọ àbọ̀ bọ̀, orúkọ Tàfá Balógun lọ́pọ̀lọpọ̀ ò lè gbàgbé tó bá ní kó dárúkọ ọlọ́pàá tó ń gbàbẹ̀tẹ́lẹ̀ tó dẹ̀ ń hùwà àjẹbánu. Àmọ́ o, báwo ni gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà? Ọmọkùnrin tó wá láti Ìlá Ọ̀ràngún, kí ló fà á, kí ló mú un tó fi wá dẹni tó ń pè ní father of corruption in Nigerian police? Ìgbà tó lọ sẹ́wọ̀n ńkọ́, kí ló ṣẹlẹ̀ sí i? Ìgbà tí gbogbo siren Black Maria ọlọ́pàá tí ò ké tantan mọ́, kí ló ń ṣẹlẹ̀ sáyé Tàfá Balógun? Ìgbà tí kámẹ́rà àtàwọn oníwèé ìròyìn tí wọn ò tiẹ̀ rí tiẹ̀ rò tẹ́jọ́ ti kú sáké, kí ló ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé Tàfá? Ẹ wá súnmọ́ bí kẹ́ ẹ wá nǹkan fìdílé o. Ẹ jẹ́ á lọ kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á lọ mọ̀ nípa Tàfá Balógun. Tàfá Balógun ló bí ní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 1947 sí ìlú Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun. Tàfá Balógun ò ń ṣọmọ ẹni tó bówó ńlé o, ilé mẹ̀kúnnù ló bí sí. Kó tóó di pé ó gbaṣẹ́ ọlọ́pàá, ó ṣiṣẹ́ tíṣà díẹ̀, ó tún ṣiṣẹ́ produce inspector. Àmọ́ ó wò ó pé abínisíbi tó kéré ò túmọ̀ sí pé kẹ́ni má lọ́jọ́ iwájú tó tóbi. Ìlá Ọ̀ràngún kọ́ lòun máa parí ìgbésí ayé òun sí o, kóun tètè yà bẹ́sẹ̀ òun sọ̀rọ̀. Ó di gbádìgbọ̀n, ó lọ kàwé nípínlẹ̀ Èkó lọ́dún 1972. Ó gba dìgírì nínú ẹ̀kọ́ political science láti University of Lagos. Lẹ́yìn náà, ó tún lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin. Second class upper honours ló gbà jáde kó tó kọ́ọ̀lù ẹ̀tùbá lọ́dún 1990. Ọdún 1990 tó call to bar, ìmọ̀ pé call to bar ní ayẹyẹ tó máa fi ń sàmì pé lóòótọ́ o kẹ́kọ̀ọ́ mòfin, ó ti wá dà mòfin báyìí. Lóṣù karùn-ún ọdún 1973, Tàfá darapọ̀ mọ́ Nigerian Police Force gẹ́gẹ́ bí Cadet Assistant Superintendent. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ni Tàfá ti dángájíá. Wọ́n ti mọ̀ ọ́ dáadáa gẹ́gẹ́ bí akíkanjú tó mọ nǹkan tó ń ṣe. Ó gba Inspector General Sword of Honour lọ́dún 1974 gẹ́gẹ́ bí Best All-Round Cadet. Kíákíá ló ń gòkè ọlá, kíákíá ló ń sáré mókè nídìí iṣẹ́ ọlọ́pàá. Ó di Principal Staff Officer to Inspector General Gambo. Ẹ̀yìn náà, ó di Deputy Commissioner of Police nípínlẹ̀ Edo, Commissioner ní Delta, ní Rivers, ní Abia, kó tó wá di Force Secretary àti Assistant Inspector General ní Kano. Látìgbà tó ti ń gòkè lọ díẹ̀díẹ̀ yìí, òun ló ti mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá tí kì í gbàgbàkúgbà. Wọ́n rí i gẹ́gẹ́ bí ẹnìkan tí gbogbo èèyàn máa ń wárí fún pé tí Tàfá bá dá sọ́rọ̀ kan, á rí i yanjú ni. Pàápàá jùlọ, ó tún ń léwájú ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìgbógun ti ìwà burúkú láwùjọ bíi Operation Flush, Operation Crush àti Operation Hit. Lọ́jọ́ 6 oṣù kẹta ọdún 2002, Tàfá Balógun gòkè àràfá, ó gòkè ọlá. Wọ́n yàn án gẹ́gẹ́ bí Inspector General of Police ìkọkànlá tí orílẹ̀-èdè Nàìjíríà máa ní. Kò tún sí ní tó ń wá kiri mọ́ lẹ́nu iṣẹ́ ọba tó gbà. Lákọ̀ọ́kọ́ o, ó mà ṣe dáadáa o. Ó rí i dájú pé ètò ààbò múnádóko, pàápàá jùlọ lásìkò ètò ìdìbò gbogbogbò tó ṣe lọ́dún 2003. Ìgbà tó tún ṣe Commonwealth Summit náà ńkọ́, gbogbo nǹkan pátápátá ló rí i dájú pé kò mẹ́hẹ̀ẹ́ lẹ́ka ètò ààbò lápá ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ó ṣèdásílẹ̀ community policing, ó ṣèdásílẹ̀ mobile police unit àkọ́kọ́ fáwọn obìnrin. Ó ṣe ètò ìgbéniga lẹ́nu iṣẹ́ fún àwọn ọlọ́pàá tí òǹkà wọn lé ní 170,000 lẹ́ẹ̀kan ṣoṣo, léyìí tó mú ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó ti jẹ́ kó gba ipò ọlá lọ, kó ti gba ìgbéga lẹ́nu iṣẹ́ tí wọn ò gbà. Ẹ̀ẹ̀kan náà ni Tàfá ṣiṣẹ́ gbogbo wọn mọ́ṣẹ́ tó gbé wọn ga lẹ́nu iṣẹ́. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé Òkìjà Shrine tó wà l'Anambra tó ti rí orí èèyàn àtọ̀pọ̀lọpọ̀ ara èèyàn tó ń jẹrà lọ́dún náà lọ́hùn-ún, Tàfá Balógun ló léwájú bí gbogbo ẹ̀ ṣe tú síta táwọn èèyàn fi mọ ohun tó ń ṣẹlẹ̀ tí gbogbo ayé ń gbà náà. Wọ́n rí Tàfá gẹ́gẹ́ bí ẹni tó ń ṣàfọ̀mọ́ iléeṣẹ́ ọlọ́pàá ni. Àmọ́ ní kọ̀ọ̀rọ̀, nǹkan míì mà ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi, bí ọdún 2004 ṣe fẹ́ kẹnu bepo, hùrùhùrù bẹ̀rẹ̀, àhesọ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní jà ròyìnròyìn. Àwọn ìwé ìròyìn ti kún fọ́pọ̀lọpọ̀ ìfẹ̀sùnkàn. Wọ́n ní bílíọ̀nù bílíọ̀nù ló ń jí gbé. Wọ́n láwọn olóṣèlú àtàwọn ọ̀daràn tí ń fowó àbẹ̀tẹ́lẹ̀ tu Tàfá lójú. Ìgbà tó máa di oṣù kínní ọdún 2005, IGP tọ́pọ̀lọpọ̀ ń bu ọlá fún, tí wọ́n rí gẹ́gẹ́ bí èèyàn rẹ̀, wọ́n ní tipátipá o, òun ni kó fiṣẹ́ lẹ̀, tipátipá ni kó kọ̀wé fipò lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn á gbá yọ, wọn á yọ ńṣẹ́. Òun náà bá ṣe bọ́ ṣe sọ. Ẹ máa rò pé gbogbo ẹ̀ ṣáà yẹ kó kẹnubọ̀pọ̀ lápá abẹ ni. Rárá o, késekése nìyẹn, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése. Lọ́jọ́ 4 oṣù kẹrin ọdún 2005, wọ́n wọ́ Tàfá Balógun tuurutu lọ síwájú Federal High Court tó wà l'Àbújá. EFCC ló gbé e lọ o. Ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìwà àjẹbánu 70 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí lẹ́sẹ̀. Money laundering, wọ́n kà sí lẹ́sẹ̀. Theft, wọ́n kà sí lẹ́sẹ̀. Gbogbo owó yìí pátápátá ló ń lọ bíi ₦13 billion ní 2005. Ẹ wo bówó ṣe níyì ńgbà náà. Ilé ẹjọ́ kún fọ́fọ́, gbogbo àwọn èèyàn ń wò wọ́n ń kọ ha pé ẹni tá a tiẹ̀ ti ń rò pé òun ló ń ṣàfọ̀mọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá, ṣóun náà ò lè ní onígbàdàrú ni. Wọ́n máa wọ́ Tàfá déwájú adájọ́ pẹ̀lú àǹkọ́ọ̀fù. Gbẹ̀yìn gbẹ̀yìn, ó ṣe plea bargain. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní lọ́gbà lọ́wọ́ ẹ̀ ló dá padà. Wọ́n ní kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n oṣù 6. Inú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbà náà pé bó bá jẹ́ pé tálákà kan ni àbí mẹ̀kúnnù àbá ń bẹ lọ́hùn kan ni, pẹ̀ládúró owó tó jìyàn ṣọ́ máa ní kó ṣẹ̀wọ̀n oṣù 6. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n oṣù 6 tán ní ọ̀sẹ̀ yìí, ilé ìwòsàn náà ló ti ṣe kó tóó di pé ó gbòmìnira lóṣù kejì ọdún 2006.
Ẹ máa rò pé bá bá fi lọ́rùn lẹ̀, ó tán náà nìyẹn. Ẹ ó jáde lẹ́wọ̀n, ṣùgbọ́n ẹnu òye kùn. Láti 2005 títí di 2015, wọ́n sì ń bá a fa wàhálà, wọ́n ń bá a fa rògbòdìyàn. Ní 2015, EFCC kéde pé àwọn ti gba owó tó lé ní ₦2.2 billion lọ́wọ́ ẹ̀. Ní 2020, orúkọ ẹ̀ tún jẹyọ nígbà tí EFCC tún ń wádìí nǹkan. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wò ó pé ìjọ́ wo gan lẹ́nu ò ní máa kun Tàfá náà tó bá ti ń dárúkọ àwọn tó ń jalè lẹ́nu iṣẹ́ ìjọba, pàápàá jùlọ níléeṣẹ́ ọlọ́pàá. Àmọ́ lẹ́yìn tí gbogbo eléyìí ti lọ tó kúrò lẹ́wọ̀n, ó rọra ń gbélé ayé ẹ̀ jẹ́ẹ́jẹ́ ni, kò jáde, kì í fa wàhálà. Tó wá dẹ̀ máa lọ sóde, òde tó bá yẹ ní kéékèèké ló ń lọ. Lóṣù kọkànlá ọdún 2020, àwọn tó wá láti ìlú ẹ̀ tó ń jẹ́ àwọn olóyè wọn ní káwọn fi jẹ olú ọmọ Ìgbómìnà land. Àwọn kan ní eléyìí ò dáa, bó lè bá wọṣọ àrán, aṣọ olè náà ló ṣì wọ̀, èwo làbọ̀rọ̀ gbadélé lórí? Wọ́n ní ṣèbẹ́wọ̀n ló yẹ kó gbélé lórí. Èwo làbọ̀rọ̀ máa ráwọn èèyàn Nàìjíríà létí pé bó lè bá ti lówó lọ́wọ́, ní tó bá ní ànígbé ni. Àwọn kan wá ní ṣé béèyàn bá wá jalè tó lọ sẹ́wọ̀n tó túbá, ṣó túmọ̀ sí pé wọ́n dẹ̀ máa fojú olè máa wò ó lọ ni? N tó yẹ kó ṣe, ó ti ṣe, ó ti ṣẹ̀wọ̀n, ó ti dá gbogbo owó tó jí kó padà. Ẹ̀yin kò fi ilẹ̀, ẹni kó lè sa ọ̀sà, ẹni kó du tọwọ́ ẹ̀ lẹ̀, ó du tọwọ́ ẹ̀ lẹ̀, kí lẹ tó fẹ́ kó lè ṣe? Lọ́jọ́ 4 oṣù kẹjọ ọdún 2002, Tàfá Balógun jáde láyé. Ó kú nípínlẹ̀ Èkó lọ́sẹ̀ díẹ̀ kó tóó pé ẹni ọdún 75. Ìtàn ìgbésí ayé Tàfá Balógun ló ń ṣàpẹẹrẹ bí agbára olè jíjà, àìnítẹ̀ẹ́lọ́rùn bó ṣe lè bani láyé jẹ́. Ọkùnrin tó bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ tó ń lọ sókè, tó ń ṣàfọ̀mọ́ iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n nísìnyìí tán wá rí i gẹ́gẹ́ bí ẹni tó jalè. Kò sí bó ṣe fẹ́ dárúkọ Tàfá Balógun nísìnyìí, wọn ò ní rántí ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣàfọ̀mọ́ iléeṣẹ́ ọlọ́pàá nìkan. Wọn á rí i gẹ́gẹ́ bí ẹni tí ó jalè, tó jí ọ̀pọ̀lọpọ̀ owó, tó lọ sẹ́wọ̀n. Bó ṣe lọ òkè ló ṣe bọ̀, láláì tó ròkè ilẹ̀ ló padà bọ̀. Ǹjẹ́ ìrántí Tàfá Balógun, ibo lẹ wà lọ́dún 2005? Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣé fúnfẹ̀ẹ́ tẹ́ ní sí wa. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá ọ. Ẹ máa like, ẹ comment, ẹ subscribe, ẹ share àwọn fídíò wa. Ẹ ṣeun.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí.
Ọlọ́run ó ṣe o.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣáà.
Tí ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.